Still on justice for Mohbad, my people, no justice, no peace. No be small thing o, hey hey. Wonders, they say e shall never end. Make una come out o, make una carry una chair come sit down, make una hear update. The man wey dem allege say e dey work on the ground for Oba Elegushi don finally surface o. Tori don jabroto, internet don burst. As I dey tell una like this so, the man actually came out to say a lot of things, like how they take dey come im DM, come dey ask am for money. All those people wey dem say dem dey fight for justice for Mohbad, but at the end of the day, they are not fighting, but after money. How they take come im DM, how im take send money for Liam for im birthday, and what is their relationship between Oba Elegushi and the rest. My people, so many things wey this man really expose for inside this very update. The question is, the people wey una wan hear their name so are people that we thought are actually fighting for justice for Mohbad. Not until one person come collect money, go inform the others, say see wetin dey sup. Now Wunmi on the other end, her team dem, they dey focus on Gurexi, the man wey dey bumper to bumper with Papa Mohbad. They dey enter the man to get information on the next step, on the next thing to do next, just to get information wey go help them facilitate their own process. So many things, so many things. Why would you give Liam money for his birthday? The man really expose a lot of things. Make una make sure say una watch am from beginning to the end, so that una go use una ear hear am say, ha, na wow. Is this man actually for Oba Elegushi? And why is he coming out to say all these things now? For you to know say Mohbad spirit e really strong gan. Say you no fit touch light, you no fit off light, waka freely for inside darkness. The man really drop a mind-blowing evidence on top of this justice for Mohbad. Like I said before, and I still dey talk am again, Mohbad justice is never negotiable. It's a must, and we must sure get it. We are getting closer because we never believe this man wey dem say e dey work for Oba Elegushi underground to stop justice for Mohbad go fit even come out come talk in the very first place, not to talk of to come expose every given thing. But you see, God, he is not a man. My people, make I no take much of una time. Make una come, make we follow watch am together. But before then, I still remain una humble girl Rikis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my beautiful and amazing subscribers, I say thank you for always supporting this brand. May God grant una una heart desires and bless una in una point of need. To my first time viewers, thank you for stopping by. Make we gather, guys, make we watch am as e dey hot.
Have the screen record.
Of what? No, screen record, no, forget screen record.
Ẹni sùúrù, ẹni sùúrù.
No, no, ma, please now.
Torí títí screen record tí mò ń sọ, ẹni sùúrù, ẹni sùúrù.
No, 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 no. Ẹ kí n change ẹ. No, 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 no.
Ẹni sùúrù, mi ò change ẹ. Ẹ farabalẹ̀ gbọ́ nǹkan tí mò ń sọ.
Any screenshot, any screen record, that
Mr.
Screen record nǹkan tí mò ń sọ.
Pierce, Mr. Pierce, ẹ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
I have it because Bukky said because she's talking to you, definitely she's working for Elegushi. That is what I'm trying to tell you. Not that about God protection. Mo ti bí yín nípa ọ̀rọ̀ God protection, ẹ dẹ̀ sọ pé kó gbé jáde.
Exactly.
Nǹkan tẹ̀mí ń bí yín sí, nǹkan tó mú Bukky tó wá fún Mummy Jokem is because she's talking to you and she said it on her platform tonight.
Elegushi, I do not know Elegushi.
That she's working for Elegushi. So I want you to clear that place, please.
Mommy, can't you see?
Because ẹ̀yin lẹ kó gbogbo eléyìí bá wọn.
You know, go cover anybody. Can't you see what everything is? This is the gang up. Okay? Now, all these things that I'm saying, where is the shed of evidence that I want for Elegushi? Now, Bukky Jesse said I collect disability benefits. I'm gonna prove it now. I'm gonna prove it now. It's not about talk, it's about evidence. If you have brought the relationship, long ago, I can say when we look at my last tax clearance in UK, the amount of tax I paid to the UK government. I pay tax in London, I pay tax in Nigeria.
Ẹ mọ̀ pé máa ní kẹ́ má send nǹkan sí mi, ẹ má send anything.
So for me, it's about clarity. Because these people come online and say something different, and they come to my inbox or my WhatsApp and say something different entirely. And when people come and want clarification, why not? Why would I clarify for them? So everything is about context. What is the context of this evidence? I can say, okay, ìgbà tí Tóyìn máa jáde the other time, ó ní láyé lọ́rùn o, 50,000 ó wà lọ́wọ́ Mr. Pierce. And I will show receipts of over 560,000. Now, that is all I showed. Ìgbà tó wá tó ní òun fẹ́ wọn, ah, why won't I send all the, and I sent all the conversation we ever had from beginning to end to my àbúrò pé I mean, even if I show pé èèyàn tó sì
Mr. Pierce, Mr. Pierce, ẹ má sọ̀rọ̀ Tóyìn, ẹ jọ̀ọ́.
Ẹ ní sùúrù, ọ̀rọ̀ títí mummy Jókè kò sí nǹkan tó kàn wá.
Ẹ má sọ̀rọ̀
Mummy
Láwọn people yẹn.
Tóyìn.
Mummy Jókè and I, Mummy Jókè,
Sorry to say, ẹ jọ, èló lẹ ti fún mummy Jókèm? Ẹ jọ, èló lẹ ti fún mummy Jókèm?
Mo gbá this sọ̀rọ̀ márùn láyé lọ́rùn. I'll go and check my phone record. Mo gbá sọ̀rọ̀ márùn láyé lọ́rùn. And our calls are very short and precise. The first time Tari sọ̀rọ̀ much was ìgbà tí platform yìí sanwó the order of mandamus fún Prime Boy. Àwọn ilẹ̀ nìkan mẹ́wàá dúpẹ́, mi náà lè dúpẹ́. In fact, I came here to dúpẹ́. And if there's another thing, tó bá bí lọ́bì, ah, nǹkan báyìí, nǹkan báyìí, it's all about justice. Mi ò máa ń sọ Elégùṣì rí, mi ò mọ Elégùṣì rí. Èmi àti Elégùṣì òun ṣẹgbẹ́, I'm older than him. So when you, and nígbà táwọn dàgbà Nàìjíríà, àwọn ẹgbẹ́ yẹn lè máa bá ṣeré.
God first, wo question tó kọ sí ìsàlẹ̀.
Ok, ẹ jọ, èló ni Ẹ jọ, èló lẹ ti fún mummy Jókèm rí látọ̀dọ̀ tẹ̀ tí mọ̀ wọ́n?
A ní mo ti sọ pé mi ò fún Elégùṣì máa ń kọ́ bọ̀ rí.
Wọ́n láwọn ò fún wọn lówó rí, send it.
Ṣe ti ń gbọ́, ẹ̀yin tẹ́ ń record? Ṣe ti ń gbọ́? Ok, ẹ jọ, ta ló next question? Ta ló fẹ́ béèrè question kó má dà pé
Èmi ní question.
Ẹ jọ, èmi Ok.
Mr. Dayo. Ẹ kalẹ́ sá o.
Yes, ma'am.
Mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan.
Yes, ma'am.
Mo mọ̀ pé gbogbo àwọn ọmọ Nàìjíríà tẹ̀ ń fún lówó yẹn tó ti yé mi.
God first, ka question His Holiness.
Mo mọ̀ pé gbogbo ọmọ Nàìjíríà tẹ̀ ń fún lówó yẹn, àwọn tó wà, mo fẹ́ lè náà tó wà vulnerable, irú Àrífà, irú kí lorúkọ ẹ̀, Prime Boy, yes.
What is wrong with that?
Eh?
What is wrong with helping people that are vulnerable? What is wrong?
Irọ́, I'm only saying fáwọn yẹn mọ̀ pé wọ́n lọ ẹjọ́ bàbá
No, no strings attached. There's no strings attached.
Mummy Àdùfẹ́, Mummy Àdùfẹ́, ẹ má bínú mà.
Ìyá Àdùfẹ́, ẹ jọ̀ọ́.
Ẹ má bínú.
Gbogbo
Ṣe rí, ẹ jọ̀ọ́ lórí, ẹ má bínú. Ṣe rí mi, mo kàn fẹ́ kó jẹ́ pé nǹkan kí nǹkan tó bá pa èmi àti PS pọ̀ ni mo fẹ́ kó sọ. Ṣe rí, wọ́n fún Táyé lówó, wọ́n fún Tàmẹ̀dù lówó, mi ò fẹ́ gbọ́. Even oore tọ́nà ṣe fún Gùrẹ́sì, nítorí pé mo ti sọ ń bì, ẹ kàn lè wá bèèyàn lọ pé ṣé wọ́n fún àbí wọ́n ní kó bá wọn ṣe business. Ó tán. Ṣe rí gbogbo àwọn tí PS fún lówó, mi ì fẹ́ mọ̀, mi ì fẹ́ ní interest, mi ì fẹ́ mọ bó ṣe pàdé tó ṣe gbowó lọ́wọ́ ara wọn. Níwọ̀n ìgbà tí PS ò bá tí ì fà mí lọ́wọ́ lọ sọ́dọ̀ Elégùṣì, tó bá dẹ̀ ti fà mí lọ́wọ́ lọ sí ọ̀dọ̀ kábíyèsí, kó bá mi sọ ń ta. Tó bá dẹ̀ jẹ́ pé
The last time I was in Nigeria was June last year. Last time I was in Nigeria.
Tó bá dẹ̀ jẹ́ wípé Mr. PS ti ṣe £1, torí UK lọ́wọ́ pounds lẹ́nu bẹ́ẹ̀, tó bá ti ṣe £1 tó ti ṣe sí náírà fún mi rí, tó bá mi sọ níbí báyìí, tó bá nǹkan yẹn, tó bá ti bá mi clear nǹkan tó sọ yẹn, then mo fẹ́ béèrè question kan, Mr.
Never, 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 never.
PS, mo fẹ́ béèrè question kan. Nígbà tẹ tí wọ́n introduce yín legal team,
Yeah. Well,
name your price.
Yes.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Okay, I'll explain to you. Ní ìgbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó fún wa ní 10 weeks, mo lè pe Grexy, mo ní 10 weeks ti pẹ́ jù. Mo ní ọ̀rẹ́, I went to Unilag.
I mean, I graduated in 1997. But my ọ̀rẹ́ mi tó ṣe medicine, they are all consultants. Wọ́n láwọn ọ̀rẹ́ tó jẹ́ consultants, pathologists. Let me call one of them on me. Let us go and don't let us do for 10 weeks. Let's go and do this but autopsy lẹ́sẹ̀kẹsẹ̀. And they say, "Oh, that's a good idea." So ìgbà yẹn ló introduce Mr. Muyiwa sí mi àti Barrister Odumosu. And we were talking. And I said, "Okay, you know what? I've seen a loophole in the, it's not even environment, because when it's tampering of a corpse. It's a crime to tamper with the corpse." And I got my legal team. And because I'm a team player, we did the research, brought it out for the legal team, and we handed it over to the legal team, including the logistics of the legal team to go to. I paid for it. And when the thing went well, when they hear me, going back to our pathology, sorry. Gbà fún wọn, ìyẹn wá sí láti Calabar, wá sí Èkó, wọ́n ṣe meeting pẹ̀lú Grex àti Babalọba ẹ̀fẹ̀. With all these things, tí wọ́n mú ìwà fún wọn, I don't interfere. It's a gift. I don't interfere. And they came back to me and said, oh, they wanted a second opinion. Why would I argue with that? And then I came back to me and I kept quiet on that. Then nígbà tí ó wá dé stage kan, I think that was around March, Mr. Muyiwa, on the group call, want to go ah, Mr. Pierce, gbogbo tẹ̀ náà is equal you. What do you want to gain? What is your end game? And what do you want as a percentage? When a percentage, look at 126.
Ẹ tún, ẹ jọ̀ọ́, ẹ tún sọ. Ẹ tún sọ nígbà tó di March, ẹ tún sọ.
And I suppose on the Pé kí ni mo fẹ́ gbà fún gbogbo owó tí mo ń ná yìí? Mo ní kí ni mo fẹ́ gbà báwo? Kí fẹ́ gbà báwo ni mo lè fi gbé àmì sí pé ẹ̀ máa gbọ́ owó 126 for what? And Asoko was on the call. My own barrister was on the call. Barrister Thomas was on the call. Grace was on the call. But me, so sister was here on the T and Asoko sister. But people that in my circle, they know. But am I going jáde? You see, one thing is this. I mean, I'm a promotion. When they go show evidence. Come on now, let's strike a balance. Let's strike a balance. If three people did not come out and say, I don't know, you only give me 50,000, or you see the jáde now. Gbogbo ètò ìdíkọ̀ fún ẹ̀sọ́ yẹn, irọ́. You see, all she has to push down. But now the comment pé òun wá as a CID. That's a problem. When I have nothing to hide. I'm still waiting for someone to bring the evidence of me being from Elegushi or collecting money from Elegushi or being anti-justice. Because I'm doing justice. You know, kí n máa nọ̀rẹ́ now. You know, kí n máa mọ, you know, kí ẹni tí mo ti mọ̀ tẹ́lẹ̀ kí n máa mọ̀ wọ́n. Tẹ́lẹ̀ tó ń pariwo yẹn, her mother and my mother went to the same church back in the day. We just want to find out
Ọjọ́ wo lẹ send gbogbo receipt yẹn fún God Protection?
Irọ́ ló ń pa. The only project tó wà lọ́wọ́ wọn lè sọ is ti tó yẹn ni, ẹni tí tó yẹn nìkan ni. There no other issues with her. Irọ́ ló ń pa.
Ok, fine. Ṣe ṣàlàyé àwọn tó gbowó fún un? Ẹ má parọ́ fún mi o. Ṣe sọ, ẹ dárúkọ àwọn tó gbowó fún un.
Let me try and remember. Fúnra ẹ̀ ló sọ fún mi pé àyànfẹ́ náà ń gbó lọ́wọ́ yín. Wọ́n ní ṣé òun sọ bẹ́ẹ̀ fún ẹ? Tí wọ́n náà ń gbó lọ́wọ́ mi, gbowó lọ́wọ́ mi náà nìyẹn. Ìwọ́n ní àyànfẹ́. Tí wọ́n náà ń gbó lọ́wọ́ mi, gbowó lọ́wọ́ mi náà nìyẹn. Ó lè sọ lóòótọ́.
Ok, Mr. Pierce, kí ni aims yín gangan lórí justice for Mohbad tó fi jẹ́ pé, sorry to say o, tó fi jẹ́ pé ẹ kàn ń distribute owó?
This is
Ṣé ṣá ojú àánú yín náà ló pọ̀ báyẹn ni àbí?
God's first, God's first, God's first.
Ok.
You see, again, they will say I'm showing evidence. How will I? Someone sent me an inbox 2 or 3 days ago. Told King Johnson, Mr. Pierce, ọmọ fẹ́ kọ project 60,000 àwọn ní 6,000 is less than £30. Ṣé mi ní ṣàǹfì rẹ̀ mi bẹ́ẹ̀ ni? Ẹni tó bá bá mi pé òun ní wọ́n ti fẹ́ lé òun sí, wọ́n ti fẹ́ lé òun kúrò nílé, àjọ ń jà fún justice ni. This money máa fún náà. Ẹni tó bá bá mi pé òun ti jẹun, kí n jọ wọ́n lè ṣe 10,000 kí fún kó fi jẹun. If I have, I will give. If I don't have, I will say I don't have. Àìmọye, if you come, 1,000 àwọn people might come to me. Ó yẹ ẹ̀kọ́ pé ẹ máa fún lówó. So I don't see anything wrong in that. Till tomorrow, grandmother mi mo fi jọ. Àwọn tó mọ̀ mi láti kékeré, they know the way I máa ń ṣàánú.
Ẹ jọ̀ọ́ gbogbo ilé, Go first. Mommy Johnson, can I ask a question, please? Gbogbo
Yes.
Go ahead, ma.
Okay. Ẹ ṣé, God bless you. Ọlọ́run á pọ́n yín lé.
Okay.
Mr. Kí ni wọ́n ti porúkọ wọn? Olúwa ń ṣọlá àbí kí ló mọ̀ ń wò yìí?
Olúwaṣọlédayọ̀, Olúwaṣọlédayọ̀.
Okay, Mr. Pierce, ẹ jọ̀ọ́, wọ́n ní diaspora lẹ́ ń gbé.
Bẹ́ẹ̀ni, I live in England.
You live in England. Oh, that's good. Because you mentioned something now that if somebody call you, ask for like a, let me say token, which is £30, £50. But out of what I'm hearing this afternoon, or let me say yesterday, I can hear 5M,
That's it. That's all lies. You bring out the receipts. They're all lies.
2.2.5.
They're all lies. What the 2.5 issue? That's between me and King
And ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán sọ̀rọ̀ ẹ lé wá lè fèsì sí. And all this petty petty money, 250, 500 and all that. I can see that some of the texting so far, àwọn kan tún texting bí báyìí pé what you are saying here is totally different from what you just said in Papa Papariano platform.
What what is difference? What is I like the difference.
Ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù. Torí tẹ́ ẹ bá jẹ́ ká sọ̀rọ̀ délẹ̀ ẹ ní mọbi tá à ń lọ. Ẹ platform bíbá yìí, abiyamọ platform ni and decorum wà ń bíbá yìí. Ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
Okay.
Tó yẹ yín, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Everybody, they calling your name up and down. And that is the reason why everybody concerned, they want to know kí ni aims and objective behind all this money you are spending to everybody, because it's alarming.
It just felt, madam, sorry, please. I need to go to bed soon. It's just very unfortunate how people just change story.
Àwa náà fẹ́ sùn because ẹ̀yin gan lè jẹ́ ká sùn.
And no, I she's madam, I got to know. It's just very unfortunate. Bí àwọn yìí máa ń change story and àwọn yìí wọn wá tó àwọn tọrọ owó. And this
But why tẹ́yin ṣe allow everybody to email you? Ṣẹ́yìn nìkan lẹ ní email ni? Ẹ má bínú náà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ débi tọ́rọ̀ wà.
No, listen, ìgbà tó ń sọ yìí, àwọn mélòó, àwọn mélòó, àwọn mélòó.
Irọ́ ẹ ní sùúrù, ẹ ní sùúrù bàbá, Ẹ ní sùúrù because ẹ ń sọ́nsẹ̀ fẹ́ lẹ́lẹ́fẹ́ lọ sùn. Ṣé ẹ̀yin kọ́ lẹ jẹ́ ẹ̀yin kọ́ lẹ dórun mọ́ wa lójú sùn?
Ẹ má bínú.
Because ẹ̀yin lẹ dàgbòrò rú. Ẹ̀yin lẹ forí ẹ̀gbọ́n mẹ́fà mẹ́rin márùn-ún gbára wọn.
Èmi ò forí àgbò mẹ́fà bá ń gba àwọn. Wọ́n bí kàn testify.
Because when this one want to talk, ọkùnrin fẹ́ sọ̀rọ̀, wọ́n á dárúkọ PS, obìnrin fẹ́ sọ̀rọ̀, wọ́n á dárúkọ PS.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù mà. Wọ́n mi jókòó wọ́n mi jókòó lè testify sí.
Ẹ̀yin nìkan náà ni wọ́n sọ pé ẹ̀ ń ṣe camera down. What's going on?
Pẹ̀lú tani, pẹ̀lú tani, pẹ̀lú tani.
I don't know.
Ah, olórí iṣẹ́ mọ̀ pé mo sọ yín
I don't know and I don't want to
Ọ̀nà
pé
know.
send nude sí yín náà.
Lie, lie, that's a lie.
mo ní mi mo ní mi ìfẹ́ kẹ́ ẹ lọ sí gbogbo àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ láàárín wọn.
That's a lie. That is a lie. That is a lie. I do not entertain such.
Mo ní mo fẹ́ kẹ́ ẹ mo ní kẹ́ ẹ bá mi béèrè tara mi.
Ẹ ní sùúrù, mo ti gbọ́, but nǹkan tó ṣẹlẹ̀ ní wípé this night, the reason òun náà ni mò ń sọ.
Ìyá wa, ẹ béèrè tara mi nìkan.
This night, if you see Mommy Jokem, woman yìí, ọ̀tá wọn ti sunkún darí. Because if you see the show tí Bukky Jesse ṣe lálẹ́, ẹ̀rù Ọlọ́run á bá yín. Which is God protection, òun ló lọ síbẹ̀ tó lọ ń put àwọn narrative tí ò bá tó bá dín bẹ́ẹ̀.
God, God will judge. God will judge everyone with the works of their hand. Kọ́lọ́n kó dá mi lẹ́jọ́ pẹ̀lú iṣẹ́ ọwọ́.
Ẹ jẹ́ kí n sọ fún yín, Mr. Pierre, ẹ jẹ́ kí n sọ eléyìí, ẹ jẹ́ kí mi sọ eléyìí, òye yín, ẹ jẹ́ n sọ nǹkan kan.
Madam, madam. Kọ́lọ́n. Oh my God.
Ṣé ẹ rí gbogbo nǹkan téèyàn bá ń ṣe láàyè, ẹ̀san wà o.
Of course.
Ẹ lè ẹ̀hẹ́n, ẹ lè mo lè ẹ lè sọ̀rọ̀ ńsìn kẹ package everything fún wa, but ẹ rántí wípé ọba òkè ń wo everybody.
What am I packaging for you people?
Tó yẹ yín, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe pátá, ẹ̀yin lẹ mọ̀ behind it. Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó wà behind it.
Exactly.
But the issue tó wà bẹ́ẹ̀ ni wípé bí ọ̀rọ̀ bá ṣe jẹ́, ó ní kẹ́ ẹ máa sọ, because society tí Yorùbá wà, tán bá ti gbọ́ go, wọn ò gbọ́ kọ̀ mọ́.
Okay. Ọ̀rọ̀ wo ló ti wà mẹ́rin tí mi ò tí ì sọ mà?
Tó ti yé yín sìn? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa any platform tẹ́ ẹ bá lọ, ẹ clear orúkọ Mummy Jókè.
No, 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 no. After this today, tomorrow, I honor Mommy Joker because I have a lot of respect for her. Because I have a lot, a lot, a lot of respect for her. Okay. After I leave here, I'm not even going to Entertain any question from anybody. Whatever evidence anybody has, they should post it.
This is unbelievable. Una don hear everything wey this man talk. He say if anybody get any proof against him, make the person carry am come out. He dey very ready to defend himself any day, anytime. Na wow, my people. Things really dey happen for this justice for Mohbad. But make una come chook mouth for inside this matter. Wetin be una take? Wetin una really wan tell this man now for on top of everything wey im don talk so far? Make una no forget say anything wey surely go up must surely come down, and they cannot hide smoke forever. That is one thing that is for sure. The way im take come out, come expose, come say a lot of things now, we never believed he will ever come out. But God in his mercy go continue to dey expose them one after the other. My people, let's interact via the comment section. Make una drop una point of view via the comment section. See you guys in my next upload. Bye for now.